Ẹ kú dúró, ẹ kú jókòó, ẹ kú ìsinmi ní gbogbo ibi tí ẹ ti ń láǹfààní àti máa gbọ́ ètò yín, ètò wa Sunday Special lọ́sẹ̀ yìí. Ǹjẹ́ dáadáa ni mo bá yín, ṣàlàáfíà lẹ́wà, adẹ̀kú ìsinmi òpin ọ̀sẹ̀. Ẹ̀yin mọ́mì, ẹ̀yin dáàdì, ǹjẹ́ àlàáfíà ni mo bá yín? Ní ọ̀sẹ̀ yìí, a fẹ́ máa sọ̀rọ̀ lórí ìtàn ìlú kan ní abẹ́ ìjọba ìbílẹ̀ Àfíjìó ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Orúkọ ìlú náà ni a mọ̀ sí ìlú Àjẹ́. Báwo ni ìtàn ìlú yìí ṣe ṣẹ̀ wá? Kí ni ó bí orúkọ ìlú yìí gan-an? Ìlú kan ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ẹ̀gbẹ́ Fìdítì tí orúkọ rẹ̀ ń jẹ́ ìlú Àjẹ́. A rí gbọ́ nínú ìtàn wípé àjẹ́ ni ó bí gbogbo ọkùnrin tó wà nínú ìlú yìí pátá, àti wípé gbogbo àwọn obìnrin inú ìlú yìí, àjẹ́ ni gbogbo obìnrin inú ìlú Àjẹ́. Ní ìgbà àtijọ́, àmì atọ́nà kan wà ní ìlú Fìdítì tí ó tọ́ka sí ọ̀nà ìlú yìí wípé ọ̀nà sí ìlú Àjẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń bẹ̀rù àwọn èèyàn tí wọ́n wá láti ìlú tàbí tí wọ́n wà nínú ìlú yìí nítorí pé wọ́n gbàgbọ́ wípé àjẹ́ ni gbogbo wọn. Ṣùgbọ́n báwo ni orúkọ yìí ṣe wáyé? Kí ló dé tí wọ́n fi ń pe ìlú yìí ní ìlú Àjẹ́? Ìtàn yìí bẹ̀rẹ̀ ní ìgbà tí ọmọ Aláàfin Ọ̀yọ́ kan sọnù ní ìgbà náà lọ́hùn. Nígbà náà a sì mọ bí àwọn ọba ṣe rí, tó jẹ́ pé àwọn ọba ọkọ̀ kì í ṣe ọba bẹ́ẹ̀, wọ́n dàbí Ọlọ́run kékeré, wọ́n dàbí òrìṣà ní ìgbà náà. A ti wá gbọ́ wípé ọmọ odidi Aláàfin Ọ̀yọ́ sọnù, odidi Rájí Adéníran Adéyẹmí àkọ́kọ́, ikú bàbá yèyé aláṣẹ èkejì òrìṣà. Ha! Gbogbo ìlú dàrú, wọn ò lè sùn, bẹ́ẹ̀ ni wọn ò lè wo. Níbo la fẹ́ wá rẹ̀ mọ́ ọba sí? Wọ́n da àwọn ọdẹ síta láti wá ọmọ náà ní àwárí. Gbogbo kọ̀ọ̀rọ̀ ìlú pátápátá ni wọ́n tú. Gbogbo orí òkè tí ń bẹ ní ìlú Ọ̀yọ́ pátápátá ni wọ́n tú tí wọn ò sì rí ọmọ náà. Wọ́n wá títí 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 títí, ṣùgbọ́n pàbó ni ó já sí. Inú ọba Adéyẹmí àkọ́kọ́ bàjẹ́ nípa àìrí ọmọ tí ó sọnù yìí. Wọ́n tọ̀ àwọn oníṣègùn àti aláwo tó dángájíá lọ láti ìlú Ọ̀yọ́ títí dé Ilé Ifẹ̀, ṣùgbọ́n gbogbo ipá tí wọ́n sà pàbó ni ó já sí, wọn ò rí ọmọ yìí. Lẹ́yìn òṣùpá 3 ní ìrọ̀lẹ́ ọjọ́ kan, Aláàfin àti àwọn ìjòyè rẹ̀ wọ́n wà nínú ààfin tí wọ́n ń ṣe àpérò lórí bí wọ́n ṣe máa rí àrẹ̀mọ ọba tí wọ́n ń wá yìí. Bẹ́ẹ̀ ni babaláwo kan wọnú ààfin wá pẹ̀lú àpò ifá rẹ̀ lọ́wọ́. Gbogbo wọn dájú kọ pẹ̀lú ìyàlẹ́nu wípé, bàbá, kí ni ẹ̀ ń wá níbí? Ta lẹ fẹ́ rí àti wípé kí lẹ̀ ń ṣe níbí gan-an pàápàá? Bàbá náà dọ̀bálẹ̀, ó kí kábíyèsí, ó ní kábíyèsí o, aláṣẹ ìkejì òrìṣà, ikú bàbá yèyé, awo ni mí láti ẹ̀yìn odi ìlú, mo sì wá síbí láti wá ràn yín lọ́wọ́ lórí ti ọmọ ọba tí ẹ̀ ń wá. Àwọn olóyè wo bàbá náà pẹ̀lú ìyàlẹ́nu, wọ́n rẹ́rìn-ín wípé àwọn aláwo àti oníṣègùn tí wọ́n lé ìfọ̀n tán lé kánná tí wọ́n dángájíá gan-an, wọ́n ti gbìyànjú ṣùgbọ́n wọ́n kùnà. Ó wo bàbá náà wípé kí ló fẹ́ ṣe? Bẹ́ẹ̀ ni Aláàfin sọ wípé ó dáa, ṣáà wò ó ká gbọ́ nǹkan tí aláwo náà fẹ́ sọ. Babaláwo bẹ̀rẹ̀ ifá dídá, ó ní iwájú ọpọ́n ọgbọ́n, ẹ̀yìn ọpọ́n ọgbọ́n, olùmọ̀ ọ̀tún, ọlọ́kọ̀ràn òsì, àárín ọpọ́n ìta ọ̀run, má fi re pé bí, má fòlòlò fọhùn. Bẹ́ẹ̀ ni babaláwo dífá. Ó sọ fún Aláàfin wípé tí ó bá di ọjọ́ keje, tí òòrùn bá ti kan àtàrí, kí wọ́n wá àwọn olóyè márùn-ún, kí wọ́n jókòó sí abẹ́ igi òrí tí ó wà ní ìlà oòrùn ìlú. Ó ní kí wọ́n wọ aṣọ funfun, kí wọ́n jókòó síbẹ̀, kí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní pa àtẹ́wọ́ ní ìsopọ̀ yẹn ní pé kí àtẹ́wọ́ wọn kí ó dọ́gba. Ó ní nígbà tí wọ́n bá máa fi dé orí 101 àtẹ́wọ́, ó ní ọmọ ọba náà á ti rìn dé ọ̀dọ̀ wọn tí yóò sì béèrè fún omi. Gbogbo wọn wo bàbá wo pẹ̀lú ìyàlẹ́nu, ṣùgbọ́n kúkú ti mọ̀ wípé ìwákùwà báyìí là ń wó ohun tó sọnù. Bẹ́ẹ̀ ni Aláàfin ní kí àwọn dán ohun tí bàbá ní kí wọ́n ṣe, kí àwọn dán wò. Lẹ́yìn tí ọjọ́ keje pé, àwọn olóyè márààrún yìí ti wà lábẹ́ igi òrí yìí ní ìlà oòrùn ìlú, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní pa àtẹ́wọ́ náà ní ìsopọ̀. Nígbà tí wọ́n máa fi dé orí 101 gẹ́gẹ́ bí aláwo náà ti sọ, ọmọ ọba ti rìn dé ọ̀dọ̀ àwọn olóyè. Ìyàlẹ́nu ni ọ̀rọ̀ yìí jẹ́ fún àwọn olóyè, wọ́n sì mú àrẹ̀mọ ọba lọ sí ààfin ní ọ̀dọ̀ Aláàfin. Ní ìgbà tí wọ́n mú ọmọ náà dé ọ̀dọ̀ Aláàfin, ìyàlẹ́nu ni ọ̀rọ̀ yìí jẹ́ fún Aláàfin. Ó sì sọ wípé ah, irú babaláwo adífáṣe bí àjẹ́ wo leléyìí ná? Pẹ̀lú ìyàlẹ́nu, ó ní ibo ni bàbá náà ti wá? Àwọn ará ìlú sì dá ọba lóhùn wípé ẹ̀yìn odi ìlú Ọ̀yọ́ òun ni babawo náà ń gbé. Ó ní àfi dandan kí wọ́n wá babawo náà lọ. Ni wọ́n fi máa ń tọ́ka sí ìlú tí babawo yìí ti wá títí di òní wípé ìlú adífáṣe bí àjẹ́.
Ṣùgbọ́n ìgbà tí ó yá, ọjọ́ ń gorí ọjọ́, oṣù ń gorí oṣù, làwọn èèyàn bá gé orúkọ ìlú yìí sí kúkúrú ni wọ́n bá yọ Adífáṣẹ ibẹ̀ kúrò, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní pè ní ìlú Àjẹ́, èyí tí ó yẹ kí ó máa jẹ́ ìlú Adífáṣẹ bí àjẹ́. Tọ́ èyí ni ìtàn bí orúkọ ìlú Àjẹ́ ṣe jẹyọ, èyí tó yẹ kí ó máa jẹ́ ìlú Adífáṣẹ bí àjẹ́, ṣùgbọ́n tí àwọn èèyàn gé sí kúkúrú wípé ìlú Àjẹ́. A sì rí gbọ́ nínú ìtàn wípé àwọn ará ìlú náà ti ní àwọn ò fẹ́ jẹ́ kí orúkọ ìlú àwọn máa jẹ́ ìlú Àjẹ́ mọ́ o, tí wọ́n sì ń pe ìlú náà ní ìlú Ajé lónìí. Sọ kí èdè Yorùbá má bàa parun, àjùmọ̀ṣe tèmi ti gbogbo wa ni. Àròjù báyìí lọ lórí ètò yìí, ètò wa Sunday Special lọ́sẹ̀ yìí. Káfáyọ̀ pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ nínú owó nínú àrùn nínú ìdùnnú. Èmi ọmọ yín náà ni olólùfẹ́ yín, àbúrò yín, Ẹwàtómi, ọmọ bíbí inú Akínyẹmí. Káfífẹ́ pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Ire lójú owó rí, ire lójú gbogbo wa máa rí lágbára Ọlọ́run ọba. Ó dìgbà kan náà.